Ajíbọ́lá Kúnlé Pasuma, mi ò ṣẹlẹ̀ máa júwe pé mi ní Paso. Àpé wọṣọ mi yàtọ̀ sí ti gbogbo wọn, nǹkan rìn mi yàtọ̀ sí ti gbogbo wọn. Tọ́n bá ti gbọ́ Paso Ajíbọ́lá Kúnlé Pasuma, òun àti mọ̀ pé mi ni. Ẹ̀kọ́ tí màá ń kọ́ bí orin Paso pọ̀, because ìgbà míì tí n bá wà happy gan-an déédéé ẹ̀ débi pé mo máa ń ronú, tí n bá ti gbọ́ orin Paso báyìí, àfi bíi pé wọ́n fún mi ní oògùn ara líle, inú mi máa ń dùn gan, mo máa ń bí happy tí bá ti ń gbọ́.
Ajíbọ́lá oléròyìn Pasuma fẹ́mi o. Ajíbọ́lá mọ̀mọ́ Jíbọ́lá jù ẹ lọ. Pasuma bàbá raka, bàbá àlẹ́à o, bàbá àlẹ́à, bàbá àlẹ́à, bàbá àrísí o, bàbá àlẹ́à Ọpẹ́yẹmí lamẹ́ríkà o, bàzílà bàbá tí rọ́ọ̀kì bàtò o, bàzílà bàbá wàrísí látò o, àyà Ọpẹ́yẹmí lamẹ́ríkà o, bàzílà oléròyìn Pasuma fẹ́mi o. Ajíbọ́lá tó bá ti gbóhùn mi, wọn ti mọ̀ pé mi ni. Ìdẹ́mọ̀ mi yàtọ̀ sí ti dédé wọn, tó bá ti gbóhùn mi, wọn ti mọ̀ pé mi ni.
Àsìkò tí Paso di ìjọba, n ò ní fi tún gbádùn yín, gbogbo nǹkan lọ lẹ́sẹsẹ. Ìyẹn kò ní lè máa wọn tèmi, kò ní lè máa wọn tèmi. Bá a sí ìjọba ọ̀gá ńlá o, kò ní lè máa wọn, kò ní lè máa wọn tèmi, kò ní lè máa wọn tèmi. Bá a sí ìjọba ọ̀gá ńlá o, kò ní lè máa wọn. Ká tan káàdù igba lára káàdù kan, kò ní kí káàdù yan tán tán náà ẹ̀ lára ìsáréjó. Kíra rẹpẹtẹ bábò ṣúgà mọ́lẹ̀ o, kò ní kí ṣúgà máa ṣe é dùn mọ́. Kan ṣubú bọ́ọ̀lì wọn kàn ń jòórùn ni, wọn ò lè gbé bọ́ọ̀lì kúrò láàyè ẹ̀ láéláé.
Kò máa sí ohun tó dùn tó ká sì jọ máa rí ṣe. Kò máa sí ohun tó dùn tó ká sì jọ máa rí ṣe. Kí wọ́n là kémi là kájọ lówó lọ́wọ́, ọmọ ogun lápapọ̀ kájọ jẹ̀gbádùn. Kò máa sí ohun tó dùn tó ká sì jọ máa rí ṣe. Mo fẹ́ràn Àlàbí Pasuma púpọ̀. Mo fẹ́ràn rẹ̀ ní ibi ká múra. Mo fẹ́ràn rẹ̀ níbi entertainment, orin láti máa jẹ́ kí inú àwọn èèyàn máa dùn púpọ̀ láwùjọ téèyàn bá ń gbọ́ orin wọn.
Ọmọ èmi ò wọrí o, èmi ò kíá o, mo gbà pọ́ lọ́hùn ló ń ṣeun gbogbo Alábí ó là báyìíká. Ọlọ́run mo dúpẹ́, tí ń bá dúpẹ́ mo yà láìmoore ni o. Ọlọ́run mo dúpẹ́, bí n bá dúpẹ́ mo yà láìmoore. Bí n bá sí ní pòṣiṣẹ́ yóò kúnlẹ̀ làbáyíká, kí ni bá máa wí? Tí n bá sí ní pòṣiṣẹ́ yóò kúnlẹ̀ làbáyíká, Alábí Òjìbọ́lá.
Ah, Paso tẹ́ ń wò yẹn, ohun tó jẹ́ like aláyẹ ni pé mo kẹ̀ dídì like Pasuma yẹn ni. Nǹkan tí ẹ lè sọ pé tó bó ṣe múra ni, bóyá orin wọn ni mo like ni, bóyá kí ni Ọlọ́run kẹ́ dídì fìfẹ́ Pasuma yẹn sí mi lọ. Kò sí síbi tí n ti lè sọ, kò ibi tí n ti lè kán orin rẹ̀, kò ibi tí n ti lè gbọ́. Tí record kẹ́ bá dé lónìí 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 lónìí, sọ wá ní pé record Pasuma ni o, màá rí i pé mo rà á.
Alhaji Wasiu Alabi, happy birthday to you, congratulations. Ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, igba ọdún ọdún kan ni.
Ẹ bá mi dúpẹ́ fọlọ́run o, thank you God, oore tó ṣe fẹ́mi kò lẹ́gbẹ́ o. Ẹ bá ń dúpẹ́ fọlọ́run bá a ṣíà, thank you God, oore tó ṣe fẹ́mi kò lẹ́gbẹ́ o. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ government mi, sẹ́rí pé kò bá ìnira dé o. Gbogbo ẹ̀ ló ń lọ lọ́rọ̀ lọ́rọ̀ ọ̀tún.
Ọlọ́run ọba lọ́jọ́ èní yóò máa jẹ́ kí wọ́n máa nílọ síwájú sí i, torí wọ́n jẹ́ àgbà aṣíwájú tó ń kó ọ̀dọ́ mọ́ra.
Mo kí Ọ̀túnba Àlàbí Pasuma ọ̀gá ńlá fún ayẹyẹ ọjọ́ ìbí wọn ti 55 years, pé mo tún bá ọba wọn bí Ọlọ́run ọba pé wọ́n á tún pẹ́ jù báyìí lọ lórílẹ̀ yẹ̀pẹ̀.
Gbogbo ọjọ́ ní ilé ayé yìí, ọjọ́ bí ni everyday to day sani birthday ẹnìkan. Tí ó bá jọjọ́ birthday etí ẹ, tí ó jọjọ́ birthday ètèmi o, ó máa jọjọ́ birthday táwọn kan. Ọjọ́ wo ló wà wà tán ní ṣe birthday ìyẹn nílé ayé? Tábàlìgà aṣọ ti ń gbọ́, November 27 ní tèmi o, ọmọ ìyá wa nọ́bì ìyá o, November 27 ní tèmi o. So a fi àsìkò yìí kí Ọ̀túnba Alhaji Alabi Pasuma pé happy birthday to you, ìgbà ọdún ọdún kan. Bàbá Àyìndé Wàrísì, torí wọn gangan èmi tí wàá sọ ọmọ tèmi ní Wàrísì Àyìndé ó, bàbá Àyìndé Wàrísì yóò ṣeun, bàbá wọn àkọ́ní bàjẹ́.